Ẹ̀. Ògìdán ò ṣe é pa o. Ògìdán ò ṣe é jẹ. Ògìdán ò ṣe é pa o. Ògìdán ò ṣe é jẹ. Tó bá dé bìlà lọ́nà. Ògìdán ò ṣe é jẹ. Alágbára kéékèèké ẹ yàgò lọ́nà fún sẹ́. Ògìdán ò ṣe é jẹ. Tó bá dé o, ẹ yàgò lọ́nà fún sẹ́. Ògìdán ò ṣe é jẹ. Ó dé akọni ẹrù. Ta ló lè mí kùkùté? Ẹni mí kùkùté ara ẹ̀ ló mí. Ògìdán akọni òkè, ògìdán akọni ilẹ̀. Ẹ̀rù dé o, jìnnìjìnnì bólẹ̀, ó bólẹ̀. Ògìdán dé o, ìyá aláya ta ló tún kojú ògìdán o? Ọkùnrin wàwà wówó dé. Ògìdán ò ṣe é wò lójú. Ògìdán ò ṣe é pa o. Ògìdán ò ṣe é jẹ. Ògìdán ò ṣe é pa o. Ògìdán ò ṣe é jẹ. Tó bá ń bọ̀ lọ́nà ẹbí la fún o. Ògìdán.
Kí ni ìṣẹ̀lẹ̀? Ọgbọ̀n. Àtọ̀lẹ̀dọ́lẹ̀ báyìí ní tàdán. Tá a bá lanú àdán, á tún ràdán. Tàdán bá gbàdán mi, àdó rí inú ara wọn. Ojúkòrò kì í pojúkòrò jẹ. Ìwọ tó ń bẹ inú afẹ́fẹ́, fẹ́ràn ni mo fẹ́ rí ọ. Jàre, ìwọ ni ajẹ́pájá rẹ ti wọlé tẹkùn, ó ti dandan kó ọ̀fẹ́ jẹ̀wọ̀ ẹnu.
Yeah, yeah, jambolo, jambolo. Yeah, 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 jambolo, jambolo, wọ́n ń bọ̀. Yeah, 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 jambolo, jambolo. Yeah, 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 jambolo, jambolo, wọ́n ń bọ̀.
Ògìdán, kí ni ń jó wa lọ́wọ́ tí a fi jólẹ̀? Ṣe bí ọ̀rẹ́ ìmùlẹ̀ lèmi àti ẹ. Èdè àìyedè kékeré ló wá díjà lẹ̀. Olè ní ọ́, olè lèmi náà ń jà. Ó ṣe já sọ̀rọ̀ wa lóṣùṣù ọwọ̀ ká wá ọkùnrin pọn bàbá bá ẹni tó fẹ́ mú wa.
Jàre, ẹrù ìjà kọ́ ní ń bọ̀ o.
Èròjà bíi ti bú o, bó ṣe yẹ kó rí nù. Èmi kàn rò ó pé alágbára ni ọ́, alágbára lèmi náà, kò sẹ́ni tó lè kojú wa.
Jàre, òótọ́ lọ̀rọ̀ tó sọ, ṣùgbọ́n tó hàn sí alójú ni pé ọ̀gá méjì ò lè gbénu ọkọ̀ kan náà. Táwa méjèèjì bá jọ parapọ̀, tá a bá jọ ń ṣiṣẹ́ nìsín, ta ni òjò lórí?
Kò sẹ́ni tí ò lè ṣolórí, ṣùgbọ́n mo gbà fún ọ torí ìwọ ló ró ń lágbára.
Jàre, a ní ìsìn tá a bá wá jọ ń ṣiṣẹ́ pọ̀, àwa méjèèjì ò lè dá a sí.
Gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́, gbogbo àwọn tí ò máa bá wa ṣiṣẹ́ dà?
Àmì ara ń sọ fún mi pé Yóbóró mi wà láàyè, ó wà láàyè tó dáa.
Yóbóró? Ta ni Yóbóró?
Igbákejì mi ni Yóbóró, ọmọ àgbà sì lòun náà.
Àmọ́ bá ti sọ òun náà, ọkàn mi ń sọ fún mi. Wàdádà ìṣẹ̀ràn rírọ̀, ó dá ń lójú pé Wàdádà ń bẹ lókè èèpẹ̀. Àmọ́ ibi tó wà gangan ni lè sọ.
Sọ dá ọ lójú?
Tá Wàdádà ìṣẹ̀ràn rírọ̀, Wàdádà ń bẹ láyé.
Tó bá dá ọ lójú, pẹ́rọ ọ̀bá ní sọ̀rọ̀ rẹ̀ náà.
Wọ́n sì máa wá wo ọkàn mi ò tiẹ̀ wá lọ bẹ̀. Ó tọ́ lọ sọ.
Gbogbo rẹ̀.
Ẹ̀rọ rẹ̀ ò lọ.
Ẹ̀rọ rẹ̀ ò lọ. Network ni ó jẹ́. Á tún máa tún wọn pè.
Bóyá tó bá tó bí ìṣẹ́jú díẹ̀, ká tún pè.
Ẹ wo, ẹ̀yin méjèèjì, mo fẹ́ kẹ́ understand pé this is fun. Ẹ jayé, nǹkan tẹ́ bá tún fẹ́ tó jẹ́ nǹkan jíjẹ, béèrè.
Yes sir, kí ni mi ò like yes sir yàrá.
Oh, you dey fine now.
Oh, mi ò like ilé ẹ̀kọ́ mo ní kó ṣe, ilé ẹ̀kọ́. Ilé ẹ̀kọ́ mo ní kó ṣe.
Ó ní mo like ẹ.
Mo ti gbọ́, tó bá jẹrun, I will still take you to another salon, wọ́n á dẹ̀ ṣerun tó fine fún ẹ. Nǹkan tẹ́ bá tún fẹ́, kó bá jẹ́ nǹkan jíjẹ, ẹ bi mí.
Ṣé bí nǹkan bí aláta?
You know everything.
Èmi like ẹja àrọ̀. Tó bá ta, mi dẹ̀ like oní half odindin tó ta dáadáa, ẹ̀kan fún ẹja àrọ̀.
Ẹja àrọ̀.
Èmi like ti ẹja Haúsá yẹn dúdú yẹn.
Yoboro, o lè má rẹ̀ ẹja Haúsá.
Ẹ tó má gbàgbé ọmọ ẹlẹ tí mo sọ yẹn, ti bọ́dì ti kún, mo lè fẹ́. Fẹ́ tọ̀ síbà ṣáàjú.
You know you are giving me this one after the other and I'm taking it.
Yes.
Ẹ ti ń kọ́ra o.
Ẹ ti ń kọ́ra o.
Ọmọ ẹ, ó ti ready.
Ó ti ready.
Sure.
Ẹ ti ń ti kọ́ra bọ̀.
Wàdádà.
I dey hear you, baba.
I'm doing this for you. And mo fẹ́ kó mọ̀ wípé gbogbo nǹkan tó bá fẹ́, it's ready. Wà ó yá tẹ̀lé. Ọmọ ti ready.
Ó dára ayé yìí, mo ṣe gbà pé àwọn eléyìí wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ́n. Ọ̀dà aláyé náà wèrè ẹ̀mí, èmi kan ti ready nìyẹn bá ti ara mi ti kún ní aláyé ní tiẹ̀ kí n tọ̀ bó síbì kan.
Lọ́jà yìí, ó lè gbé bẹ́rù lẹ̀ pàápàá, ó lè ṣe nǹkan tó máa wọ̀n.
Officer, ẹ jẹ́ n gbélé kí n máa gbé lọ sí ilé àbí. Àlàyé, hold this one for me. Àlàyé, hold this one na, ìwọ ló fẹ́ gbọ́ information nípa Ògìdán. Àlàyé, this guy, I don't like this guy yo, mi ò like eléyìí o. Wetin dey do you?
Wàdádà. Gbé fún máwọ̀.
Àwọn guy ń pàṣẹ dẹ̀ ṣe wẹ̀wẹ̀ pé ojú Ọlọ́run lọ. I leave that thing o. You never ready. Àlàyé, take.
Let's go.
Yóboro.
Ẹ.
Yóboro.
Oníyàn.
Tí bá lọ wájú kò wẹ̀yìn o.
Oníyàn. Oníyàn.
Wàdádà.
Wàdádà. Fi wàdádà lẹ̀. Àtọ̀ àtọ̀. Wàdádà. Oníyàn. Oníyàn.
Máa jí mi pa.
Pòpòpòpò.
Yóboro. Ṣé ti rí? You are coughs free.
Yes. I am comfortable.
Àwọn nǹkan tí mo dẹ̀ ń sọ fún ẹ yìí, èmi ni mo bá ẹ sọ̀rọ̀ náà, ó ṣá.
Òòṣà.
Tó bá sọ bí tí jàre wà fún mi, you be free.
You be free.
Why you showing what is not your problem?
I don't understand. Because you see, tí ẹ bá observe everything carefully.
Gbẹ́sẹ̀ sílẹ̀. Gbẹ́sẹ̀ sílẹ̀. Yóboro, nǹkan tó bá fẹ́ sọ fún mi, even if you want to travel out of the country, I will help you.
Yeah, I'm going to Canada.
You be free.
Indeed.
Boss, maybe I should just talk to you about it.
You can go ahead.
Boss. Boss, man. Boss, man.
Oh, sorry. What happened? I want to talk to you.
Now face the wall.
Are you ready? Can you please? Enjoyment. So, kí ni update? Kí ni update?
Fuck that update, officer! Fuck that update! That's bullshit! Mo wà lórí ọmọ, mo ń enjoy ara mi lọ́wọ́. Mi ò tí ì come, kò lè ṣílẹ̀kùn wọlé. For what now? Rubbish wo nìyẹn? That's bullshit!
Okay, just calm down. I'm sorry. I'm sorry.
At least you allow me to call you. Ó ti pé wọlé. It's not done that way.
I'm sorry. Sorry. Let me just freestyle with you. Oh. But ó sọ wípé o enjoy na rẹ̀. Ọtí lọ mú yìí náà, á tún gbé ọmọ fún ẹ tó ń gbádùn láti few week láti jọ wà papọ̀ báyìí.
Officer, ọmọ jọmọ lọ. Taste mi gangan lélẹ̀ tẹ̀sẹ̀ gbé fún mi. Láti jọjọ àwọn tẹ́ ń gbé fún mi yẹn, àwọn ọ̀ṣà mẹ́rẹ́kẹ́tẹ̀ nìyẹn. Mi ń jẹ́rú àwọn yẹn dáadáa.
Oh.
At least you allow me to come. Tí n bá ti enjoy ara mi dáadáa tán, then I will now call you to come inside.
Anyway, like I said, I'm sorry.
At least irú taste mi lélẹ̀, èmi lè kí n enjoy ara mi dáadáa, kí n ṣe wá pín ìwọlé. Then from there inú mi á lè dùn. Bóyá mo lè wá ronú kí n wá sọ ibi tó Ògìdán wà fún yín. I keep telling you, mi ò mọ whereabout Ògìdán. But inú mi lè dùn dé level kan pé okay, níbo ló bá hang out ní time gbà yẹn kí n sọ fún yín. But right now, officer, mi ò mọ anything nípa Ògìdán. Mi ò mọ ibi tó wà mọ́.
Are you sure?
If I'm not sure, I won't be saying it. 100% sure. Mi ò mọ ibi tó Ògìdán wà.
Oh. I did.
Yeah, Wadada. Báwo ni? How far? Ṣé o ń cooperate?
Not at all. And òun kọ́?
Same thing. So anything. Sọ̀rọ̀. But Wadada, why now? Why? I ti try fún ẹ now. Kí là á ṣe fún ẹ? Àgbẹ̀yìn ṣayé. Arọtí fún yín. Agbọ́mọ fún yín. Kí ló ṣẹlẹ̀? Just to tell us ibo lògìdán wà. Ẹ dẹ̀ fẹ́ sọ̀rọ̀. Why are you guys doing like this?
Kí lẹ try? Kí lẹ try, officer? You didn't try anything.
Hold on. Ah. Ṣé bí o sọ wípé o ò mọ anything about Ògìdán? Ògìdán ló pe fóònù ẹ̀yìn náà.
Bákọ́ gbà.
Sir, on one condition. Don't threaten me.
Àwọn dáadáa threaten ẹ̀ náà. Ṣá threaten látàárọ̀ ni. Gbà. Gbà náà.
Ògìdán ló lajú. Àpẹran láì lọ́bẹ̀.
Bó o ni?
What's up, brother? Ògìdán. Ibi tí mo wà.
Bá ń sọ̀rọ̀. Hello. Ah, ó já ń dànù ni o.
Kí ni ìṣẹ̀lẹ̀?
Kò sí ẹ̀ yé mi.
Now, Wadada, listen to me. Gbọ́ mi dáadáa. Wàá pé Ògìdán padà sí. Wàá sọ fún pé ó máa text address ibi tẹ́ bá ti pàdé. Ó máa text ẹ̀ sí. Ṣé you understand? Ṣé you understand nǹkan tí mo sọ fún ẹ sí?
Iṣẹ́ ajé sọmọnù bí òkò.
Ó ti ring.
Ògìdán.
Ẹ ló wà dáadáa. Mo ń gbọ́ dáadáa nísìn. Ń bọ́ lọ́pọ̀ wà gangan.
Mi ò mọ ibi tí mo wà yìí gangan. But màá try to confirm lọ́wọ́ àwọn èèyàn kan. Any nearby place tí a bá ti máa pàdé, máa text ẹ. Ìgbà tí alẹ́ ìrà one on one.
Ó dáa, ó dáa, kò burú. Tó bá jẹ́ báwọn ní ìmọ̀ retí àtẹ̀jíṣẹ́ rẹ̀. Má wàá jẹ́ ó pẹ́ o.
Ó ti sọ.
Ó pò wọ́n mọ ibi tó ń wà, ṣùgbọ́n òun ó tẹ àdírẹ́sì ibẹ̀ sí àtàfi rí ibi tó ń bá wà.
Ah, that's good.
Ọ̀pọ̀ ọ̀rẹ́ mi náà ń fara wọn bí ọ̀tá.
Yeah. Honestly, ah, threatening ẹ̀, ṣó yẹ. I'm just trying to.
I want that girl back.
Oh. Wo, ìyẹn dẹ̀ tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Let's go back to station.
Wadada. No, my friend. Dìde. Dìde já lọ sí station, my friend. Ṣùgbọ́n wá ṣe fún wa. Get up.
Ẹ take it easy.
Up.
I will.
Up.
Ẹ take it easy.
Get up, get up, get up. Get up, get up. Àti wọ́n náà wá báyìí. This way. This way.
Ẹ ṣe tó ń ṣàánú wèrè nìyẹn.
This way. Dìde. Dìde, dìde, dìde.
Ẹ má lọ sọ ní ìmọ̀ ọ̀rẹ́.
Get up.
Ìjọba máa pè yín lẹ́jọ́ o.
Ibo ni wọ́n tún lọ ń tiẹ̀? Get up, my friend. Fún ìpàṣẹ orí báyìí. Ìta.
This way.
Ọ̀tá jọ ń ṣe.
Maintain.
Wàràdà, ojú rẹ̀ rè.
Ojú mi rèé, Ògìdán.
Ó ti yé mi.
Yóò boró.
Ó yẹ kó o mọ̀, kò sí nǹkan lè fi mí sí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ já mọ́ lọlé.
A lè lọ.
Ó yé mi. Kò
Ògìdán, your game is up.
Èmi náà mọ̀.
Ògìdán, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ní tó lóhùn. I know you come for them. You are surrounded by the police. Mi ìfẹ́ ń dàmà látọ̀dọ̀ ẹ̀ o. Guys!
Bàbá rẹ̀ ò tó sọ fún mi báwọn.
On your news, everybody.
Níwájú ìpè lẹ́yìn wá kókè dání tẹ́ kó sàkíyèsí tẹ́lẹ̀ wọ́n sọ.
On your knee, my friend. You keep quiet.
Kájà fún bàbá rẹ̀.
On your knees.
Èmi Ògìdán ọlọ́làjù àfẹ́kánná wọ́n kọlà sọmọ lójú láì lọ́bẹ̀ lẹ́yìn wá kórin sọ́wọ́ tẹ́ wá bá.
Níbo? Shooting.
Tẹ́ ẹ ti
Sọ́tà ti tánu rẹ̀ ni. Pàdádà, ẹ súnmọ́ mi.
Ògìdán ò ṣe é pa o.
Damn it! Ògìdán! Not again! Oh my God!
Ògìdán ò ṣe é pa o. Ògìdán ò ṣe é jẹ.
Not again!
Tó bá dé ẹ̀bìlà lọ́nà.
Not again!
Ògìdán ò ṣe é jẹ. Ògìdán ò ṣe é pa o. Ògìdán ò ṣe é jẹ. Tó bá dé o, yàgò lọ́nà fún ṣe. Ògìdán ò ṣe é jẹ.
Ọ̀gá, ó dàbí surprise ni. Mi ìrírú ẹ̀rí láyé mi. Iṣẹ́ náà pòórá.
Shut up, my friend! Kí ló ṣí ẹ náà? Ẹ gbà mí, orí burúkú ọ̀rọ̀ wo gan ló ń jáde lẹ́nu ẹ̀ náà? Ẹ can't you listen to yourself? Oníwọ̀n dọ̀fẹ́ nínú iṣẹ́ ọlọ́pàá, níbo ni wọ́n ti gbọ́rú ẹ̀ rí? Wọ́n dọ̀fẹ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Bí miracle ni. And in fact, on point, mo ti make sure pé mo apprehend everybody. The next thing ni pé boy Ògìdán yẹn dẹ̀ appear. Ó dẹ̀.
Can you comprehend this madness? Ṣo gbádùn ṣàtúmọ̀ nǹkan tó ṣọṣá? Wọ́n kóra ọ fíà, wọ́n dọ̀fẹ́.
Ó pòórá.
Oh my God.
Àwọn náà wà ń bẹ̀, ó pòórá.
I'm highly disappointed in you. Ìwọ tó jẹ́ pé a ṣe ń plan pé kán promote ẹ, o wá ń sọ̀rọ̀ wèrè lẹ́nu. Please, ṣé o gbọ́ nǹkan tó ń ṣọṣá?
Ọ̀gá, ẹjọ́ mi kọ́, wọ́n dọ̀fẹ́ ni, as in.
Okay, agreed. What of àwọn táwọn kọ́ mú tẹ́lẹ̀, àwọn dà?
Ìyẹn gangan ni surprise tó wà ń bẹ, ọ̀gá. Tí n bá sọ fún yín pé bọ̀bọ̀ yẹn ń ṣe ló dàbí, ó dàbí ìgbà téèyàn ṣe operation sweep ni o. Ó kàn ṣe ẹni mímú. Mo ní yìí mo lọ phew, mi ò rẹ́ni kankan mọ́ wọn.
Oh my God, I can see you are a complete madman. Jọ̀ọ́ torí Ọlọ́run, just listen to yourself. Ìjọ tí mo ti wà nídìí iṣẹ́ ọlọ́pàá, mi ò gbórí burúkú tó ń sọ lẹ́nu yìí rí. Wọ́n dọ̀fẹ́ fíàm ẹ́ láì ṣe inú fíìmù. Ok, kò sí problem. Kó tó kó bá mi, máa fi ẹ́ sáyé ẹ̀. Enough of this nonsense. Ìwọ fúnra rẹ̀ ló demote rank rẹ̀. Officer, gbogbo property police force bá wà lọ́wọ́ ẹ̀, bá mi gbọ́rọ̀ ẹ̀ pátápátá. You are hereby suspended.
Ọ̀gá.
Please, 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 out of my pátápátá pátápátá ọ́fíìsì mi.
Ọ̀gá, fọwọ́ dọ̀fẹ́ ni.
Ọ̀gá, ẹ gbà báyìí sà.
O tún ṣì ń sọ wọ́n dọ̀fẹ́ ni. Ó rẹ bọ̀bọ̀ yìí o. Ẹ gbà mí. Kí ló dé wọ́n dọ̀fẹ́?
Bẹ́ẹ̀ bá pè mí máa jẹ́ o.
Òkè táwọn yẹn bá tẹ̀ wá dọ̀fẹ́. Àwọn tó wà nínú cell tẹ́lẹ̀ ta.
Ẹ pè mí lórúkọ mi. Yeah. Ògìdán o, Ògìdán o. Ẹyẹ méjì kì í jàṣà. Ẹ pè mí lórúkọ mi o. Ògìdán o, Ògìdán o.
Dada. Ògìdán.
Ọwọ́ àmì tiẹ̀.
Tí ẹ dúró wà dáadáa. Wọ́tà àti àwọn tó kù wá ńkọ́?
Ah, wọ́tà kẹ̀. Ọ̀rọ̀ tèmi ìgbé àfẹ́wé ni. Ah, láti ìgbà tí kí ẹ ti ṣẹlẹ̀ báyìí, Ògìdán, èmi ti jápa àwọn tó kù yẹn mọ tán rá sí o. Èmi jápa ń tèmi ni o. Èmi ẹni tí mo.
Yóbúrú. Ògúnràmọ́ni àti Sinkó ńkọ́?
Ilẹ̀ ti jẹ́ chinko. Tí jìkó bá rìn ní àti dọ́dọ̀ Elédùà. Àmọ́ Ògúnràmọ́ni wà lọ́sípítù.
Alákọ̀ọ́lẹ̀ rẹ̀ nógùn lára. Ọmọ abúlé ni.
Ṣe rí ọ̀rọ̀ Ògúnràmọ́ni yẹn, èmi fẹ́ ká act fast lórí àwọn méjèèjì because tá a bá jókòó lè pẹ́rẹ́, ohun tí ò dá ta wá ń di o. Àwọn ọlọ́pàá tẹ̀ ń wo yẹn, wọ́n smart gan. Wọ́n ń ṣọ́kara wọn yá díẹ̀ ni. Tó bá fi lè dé padà wọ́n yá díẹ̀ báyìí, wọ́n lọ gbé wọn bẹ̀yẹn ni o. Tó bá tọ́jú àwọn people yìí, wọ́n máa lọ jẹ́wọ́. Ẹ wo ohun tó tètè mi rí lójú mi rí, kò ṣe kékeré o. So mo fẹ́ ká act fast lórí àwọn Ògúnràmọ́ni àti kejì ẹ̀ tó wà bẹ́ẹ̀. Ká tètè máa yọ kí ni báyìí máa lọ gbé wọn kúrò bẹ́ẹ̀ yẹn.
Àmọ́ wà dáadáa, ọlọ́pàá yìí ká ní hospital ni, kí la fẹ́ ṣe?
Padà sí òsọ ọlọ́pàá níbi tá a ti wá mú ẹ̀yìn.
Ẹ wọ́n ti wà.
Nǹkan tí Yóbóró ń sọ ni pé àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ yẹn, Wọ́n ṣe kékeré, wọ́n ṣe tambolo o. Kìnìún ńlá ni wọ́n o. Ṣé tá a máa lọ síbẹ̀ yẹn, a gbọ́dọ̀ ní irinṣẹ́ tó péjú gidi, jìtá gidi, tá a máa tọ́jú pé tá a bá ń tá a máa dún gidi. Òun la nídò.
Kólà kúrò lẹ́ẹ̀kan. Ẹ̀kọ́ ò kọ́la. Ṣé gbogbo á mọ̀ pé ewé ló kọ́ fún un?
Wà dáadáa. Yóò burú. Ẹ̀ ń rọ̀ yóò ẹ̀ ń kanjú. Ṣé ẹ mọ̀ pa láàfin òun rébi kan ni?
Bẹ́ẹ̀ni.
Èmi ni. Èmi ò dìde olólàájú. Àfikànnà ló kọlà sọmọ lójú lára. Ẹ padà, tó bá jẹ́ ti irinṣẹ́ ni, irinṣẹ́ bẹ lọ́wọ́ mi.
Ẹ yóò irinṣẹ́ bá ti wà.
Yeah, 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 jambolo, jambolo. Yeah, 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 jambolo, jambolo, wọ́n ń bọ̀ o.
Dúpẹ́. Ṣó gbọ́ pé àwọn ògìdán wọ́n ti lọ rescue àwọn boys wọn tó wà lọ́sípítù? Wọ́n tún wá pa àwọn officers wa.
Bẹ́ẹ̀ ni mà.
Kí la lè ṣe sọ́rọ̀ àwọn guys tó kàn dà lórí ibà ìtorí Ọlọ́run? You know what, Officer Dúpẹ́? Mo fẹ́ kó lo gbogbo agbára ẹ gẹ́gẹ́ bí obìnrin. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kó lo gbogbo ètò tó bá wà pátápátá ká fi lè apprehend àwọn guys yìí. Wọ́n ti ń terrorize ìlú jù. Ọkàn àwọn èèyàn ò balẹ̀, kí ló dé? Adẹ̀wà nílùú.
Ma, màá sa gbogbo ipá mi. Màá make sure wípé ọwọ́ pálábá àwọn boys yìí ó ségi.
Better. Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe.
Àmín.
I'm with you. You have my support, please.
Yes, with your support, everything will be easy for us.
I hope so.
Thank you, ma.
Bá mi send fáìlì bọ̀bọ̀ tó rape èèyàn yẹn. Bá mi wá sórí table mi, mo ní interest.
All right, ma. Permission to follow up, ma.
Aláwọ̀ tó ṣe.
Yeah, yeah, yeah. Jambolo, jambolo. Yeah, yeah, yeah. Jambolo, jambolo. Wọ́n ń bọ̀ o. Yeah, yeah, yeah. Jambolo, jambolo. Yeah, yeah, yeah.
Lórí pé mo fẹ́ sin lómi.
Jambolo, wọ́n ń bọ̀ o.
Lórí pé mo fẹ́ fọ̀ ló mọ́. To sack me. Suspension indefinitely.
Ìfẹ́ mi.
Mi mú mi.
No, no.
This problem is too much for me.
Ah, nítorí ọ̀rọ̀ iṣẹ́ yìí.
Kò ṣe, you don't get it. Why don't you must suspend me? I'm trying my best to serve my country. Gbogbo nǹkan tí mò ń ṣe pátápátá fún ìlọsíwájú orílẹ̀-èdè yìí ni. Ṣé wọn lè understand ni? And nǹkan tó ṣẹlẹ̀ kò ń ṣe mistake mi. Ó ṣẹlẹ̀, mo lè ń try best my way. Kékeré ní ara máa ṣe. What is the solution? The next thing pé wọ́n suspend me.
Tí ẹ kọ́kọ́ momi ná.
Oh.
Kọ́kọ́ momi. A ní kó momi. First take water. Momi. Momi ná. Gbà. Ṣé o mọ̀ pé kò kí ń ṣe ènìyàn ló ti ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn? It's been a long time. Èèyàn kan ò lè délé ní kó sọ pé òun fẹ́ dá ẹ dúró. It is not possible.
Baby, it's happening now. It's happening. Wọ́n ti suspend me indefinitely. Kò tiẹ̀ síjọ́ pé wà lọ́la kíní kan kíní kan. Ṣé mo ṣe máa ruin dream mi? I've been a police officer all my life.
And come to think of it, ìgbà wo ló ti dọ́dọ̀ bàbá last?
Bàbá?
Yes.
Èmi ni mo fi iná sórí òrùlé sùn o. Ó ti pẹ́ tí mo ti rí wọn. In fact, ọkàn mi tiẹ̀ ti fò pátápátá. Oh my God. I need to see Baba today.
Definitely.
In fact, like right away. Nísinsìnyí báyìí. Where is my car keys?
Ó wà lókè.
Please, get it for me, please. Please. Ah, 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 ah. Mo sọ náà, báwo ni gbogbo ẹ̀ ṣe wá ní kúrúkọ̀ ní fàǹfà? Èmi, ẹ mọ́ wá ń dàfẹ́ mọ́ mi lọ́wọ́, wọ́n á ń pòórá, wọ́n ah. Please get my keys, please. Bàbá, iná ń jó lọ fún amọ̀kòkò. Nǹkan ṣe, mẹ́wàá ṣe mí.
Ẹ kí ni tó ṣẹlẹ̀ gan?
Bàbá, wọ́n ti dá mi dúró níbi iṣẹ́ o. Ọlọ́run.
Kí ló dé?
Wọ́n ti dá mi dúró níbi iṣẹ́ o, iṣẹ́ ti bọ́ o.
Iṣẹ́ ti bọ́ báyìí o. Èmi ò mọ̀ pé ibi tí wọ́n ti ń ṣe akitiyan, tó ti ń gbìyànjú, tí ń làkàkà láti sin orílẹ̀-èdè ẹ̀, wọ́n máa padà fi bí iṣu ni o. Mo padà jẹ̀bi bọ̀ báyìí ni o.
Ẹ bó ló ṣe ṣẹlẹ̀ kan?
Ah, bàbá, àwọn ọ̀daràn tí mo sọ pé a ti ń lépa láti ibìjọ́ 3 tí mo fi wá fún iṣẹ́ tí mo ṣe kàn ẹ̀, Ọlọ́run ṣe àti ibi méjì mo nú wọn. Wọ́n wá gbéṣẹ́ dé tébù mi pé this job is assigned to you, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n rò pé ó dáńtọ́, ó kójú òṣùwọ̀n, ó tó láti lọ kojú wọn. Èmi náà wá rò pé ọgbọ́n wo ni mo lè dá tí á túbọ̀ ràn mí lọ́wọ́ tí màá fi lè túbọ̀ gba oyè kóyè nínú orí iṣẹ́ yìí. Mo wá rò pé kí n fi méjì yẹn o, kí n fi dẹ olórí wọn gangan tó jẹ́ Ògìdàn. Ó tán, mo dẹ̀ gbáradì, mo kó àwọn ọmọ sọmọgbé, mo kó ogun wọn, ó dojú ogun. Nígbà tá a débẹ̀, bàbá, nígbà tó Gìdàn dé, ó patú 10, ó patú 1,000. Gbogbo wọn dúró báyìí, àwa náà gọ̀. Ibi tí mo ti ń dẹ wọn, àgọ̀. Àfi fírí lògìdán dé. Bóyá dé báyìí tí mo ní wọ ilẹ̀ mọ́ ẹ, bàbá, àfi lá àtàwọn o àtògìdán, bí mi ṣe rẹ́nì kankan mọ́ nìyẹn, ilẹ̀ bá mọ́.
Ẹ ìwọ náà sì balẹ̀ sọ̀rọ̀. Àwa sẹ́yìn tirẹ̀ ń lo ò bá ṣe fún wọn, bá fẹ́fẹ́ bá gbé wọn lọ, ẹ funfun lẹ́lẹ́ ó sì dá wọn padà.
Ẹ tí kọ́ mi yẹn, mi tí máa fẹ́ fẹ́ mi tí mẹ́fúfú lẹ́lẹ́, ẹ má jẹ́ ntàn yín, ìyẹn kọ́ ni problem. Problem ni pé in police force kò sí nǹkan tó ń jẹ́ igbe ọ̀fẹ́ àbí anything. Ọ̀gá mi níṣẹ́ ló tutọ́ sókè tó fojú gbà, ó ní kí get out, kí get, kò sí èbó tí ó fi qualify mi. Nígbà tí ó sọ pé èmi táwọn rò pé mo qualify, èmi yẹn ni wọ́n á sọ rubbish, mo ń sọ jack shit. Lẹ́sẹ̀kẹsẹ̀ kí n lọ submit badge mi, kí wọ́n lé mi bọ́ta. Bàbá, wọ́n ti gba iṣẹ́ o, iná ń jó lọ́fọ̀ amùkòkò. Ah!
Ayé agbani lójú orúnkún ṣẹ̀jẹ̀ ṣé yẹ kó tó bá ní. Àmọ́ ìwọ gan bùkù ó sì dáa tó.
Báwo kí ni mo ṣe?
Ìgbà tẹ́ ẹ ti rí pé ẹ fẹ́ lọ rèé dẹ́ko wọn o, ọ sì ké sí mi, ọ wáyé á tún tágbára ró.
I don't think that. Mi ronú lọ síbẹ̀, mo ti rò pé àwọn tẹ́ ẹ ṣe fún mi, ẹ mọ̀ pé ẹ ti ṣe àwọn iṣẹ́ kan tí mo dẹ̀ wọ́ sára lèmi náà wò pé à ó ti tó kémi náà dọkùnrin o, kí n lọ́ fi mú wọn.
Iṣẹ́ tí mo ṣe fún ọ. Ìgboyà lásán lè yún un tọ́ọ̀bì lákìkanjú tí ẹrù òfin ní bà ọ́ láti kojú ogun ni iyún sì ti ṣiṣẹ́ rẹ̀ tán tipẹ́.
Èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀. Mo ní kí n ṣọ́ra, kí n ṣe bí ọkùnrin ni, kí n ṣe bí akin. Bàbá, ó ti yí mi lọ́wọ́ o, ó ti yí mi lọ́wọ́, ilé ti yí, ó yí mi gbogbo ara o.
Sórí àwọn onípàlẹ̀ ìjára ọlọ́ṣà, àwọn adigunjalè, àwọn èèyàn burúkú tí ẹ̀ ń kojú. Jẹ́ sọ fún wọn, wọn ò dúró lásán o, wọn ò dúró lásán o. Oògùn gidi, oògùn tó lágbára, àwọn nǹkan burúkú wọn wá kiri. Nítorí bí ò bá sí ohun tí wọ́n jẹ tẹ́lẹ̀ ẹ̀kún, wọn ò ní ṣe bẹ́ẹ̀ sínú gbẹ̀ǹdù sọlọ́dẹ. Ọgbọ́n mi, àmọ́ àní gbàwòrán gàgà ká má fọwọ́ rẹ̀ tẹ̀ nǹkan. Èyí ṣíṣe tún kù lẹ́yìn ṣíṣe.
Bàbá ìjọ.
Ó kù báyìí nìbọn rò. Ọ wà fún mi lásìkò díẹ̀, èmi ò fi ṣiṣẹ́ lórí wọn. Gbogbo nǹkan tí ń bẹ lára wọn, èyí tí wọ́n jẹ, èyí tí wọ́n ti sín gbẹ́rẹ́, eléyìí tí wọ́n wẹ̀, àbí eléyìí tí wọ́n ti gbé sí wọn lára, gbogbo ẹ̀ ńlá bàjẹ́ tá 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 tí ó yọ̀ mọ́ wọn lára pátápátá.
Bí ìgbà tẹ máa fi rú èmi lágbára àbí?
Ẹ ò Ṣìkún báyìí lẹ́mọ̀.
Ó ti dà. Ẹ jẹ́ n dúró báyìí, ẹ jẹ́ n dúró báyìí, ẹ jẹ́ àṣẹ ń sìn. Ẹ jọ̀ọ́.
Ó kò gbàdúró, Ọlátúnjí kò gbàdúró. Ìgbín ò lára aná yíyá, awodi ó pásá gbé nǹkan àjà, olúwo méje ojúbọ̀nà mẹ́fà, ogun tẹ́yìn fi ẹ̀sìn sí tí ò sí, eléyìí tẹ́ ẹ fọkọ̀ jà tí ó jà. Ọgbọ́ ìrùkẹ̀rẹ̀ fálásán báyìí lèmi ò fi túmọ̀ rẹ̀. Àmọ́ kì í ṣèmi nìkan, èmi àti ẹyẹ sọ̀rọ̀ maga, àwọn ẹyẹ sọ̀rọ̀ maga, àwọn ẹyẹ màgàmàgà sọ̀rọ̀ ńlá àjọ ṣiṣẹ́ ẹ̀bẹ̀. Bọ́ bá dòrọ̀ lákọ̀ ké sí mi, ń fún ọ lábọ̀, àbọ̀ tí ó dà ní ó sì jẹ́.
Bàbá, àwọn tẹ́ ẹjọ́ pé ẹjọ́ fẹ́ ṣe meeting yìí, àwọn tẹ́ ẹjọ́ pé ẹ fẹ́ yọ ṣe kíní papọ̀ yìí, ẹ jẹ́ kí n wà ń bẹ̀. Iṣẹ́ ti bọ́, kò sí salary, kò sí nǹkan kan mọ́ o. Kò jẹ́ kémi náà wà ń bẹ̀, kémi náà lè ṣàlàyé fún wọn pé àti ẹyẹ sóròmàgà àti oṣù, ẹ jẹ́ kí n ṣàlàyé fún wọn o.
Ibi tí mo lọ síbi tó lè fojú wì, iná ńlá ni, bẹ́ẹ̀ mo sọ fún ọ, iná ńlá ni.
Ògìdán, Ògìdán ẹkùn.
Ẹkùn ọmọ akin.
Baba sweet. Baba sweet. Baba jókòó. Jókòó.
Ẹ tí mo ń sọ àwọn lélẹ́yìí.
Bẹ́ẹ̀ tí ẹ rí wa dáadáa, akọni ni ọ́. Ọkàn mi sì balẹ̀ pé ọ ò lè mú mùkúmu wọnú ibẹ̀. Wọ́n jẹ́ àgbọ̀dọ̀ rẹ̀ àbí. Wà dáadáa, ọmọdé rẹ̀ ọmọ ogun, ó ń pè lẹ́fọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà introduction jẹ́ kán confirm, jẹ́ kán mú ẹ.
Anyways, Alaska lèmi ń jẹ́. Wàdádà ọ̀rẹ́ mi tó mú mi wá, òun gan mọ nǹkan tèmi gan lè ṣe. Àlàyé ẹ̀pọ̀ kan lẹ́ẹ̀kan pọ́mọdé òmògùn, ó yé mi o, àwa gbé òṣèré o, àṣírí ẹni tó mẹ́mi náà wàá mọ nǹkan tí mo lè ṣe o.
Tó o bá mú oògùn, ṣó lè jẹ fún èèyàn láì máa bì?
Ṣó ti dìyẹn ni?
Nǹkan tó ń sọ ni pé ọmọdé tiẹ̀ ó dógùn, ó dẹ̀ mẹ́fọn, tó bá yí láta ó lè fi jọkà.
Bẹ́ẹ̀ tí ẹ rí wa dáadáa, àmọ́ ọmọ bá a ṣe ń ṣe ní ààyè o, ọmọ pé kò ṣeré. Akọni ni wá, ibikíbi tá a bá wọ̀ nínú ìlú yìí, wọ́n mọ̀ pé nǹkan ṣe àwọn.
Aláìfìyẹn lẹ̀ mi gan dúró déédéé, ṣé kí ló ń ṣe ẹ̀? Fìyẹn lẹ̀ ṣé òun ní gbogbo ẹni.
Mi ì mú fún ara ilé confirm ni.
Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀ ń gbà náà, sọ ma pàdéhùn tá a ní, àdéhùn èèyàn méjì
ni. Kì í sínú àbá aláyé sọ̀rọ̀ ẹ̀ tó kún lẹ́yìn orí yíyí ni ẹ má fẹ̀mí jíròrò wèrè ẹ lísìsì tó bá ń sọ.
Kẹfẹ́ mi jíròrò, kẹfẹ́ mi yín ṣòfò.
Àdéhùn tá a ní yóò burú ń bọ̀ la lọ sọ pé ẹnìkejì wọn wà.
Ọ̀la ni kejì sọ.
Tó bá ti jọ́ la nígbà náà kò sí wàhálà. Alaska tó bá ti dọ̀la, ẹ jẹ́ á pàdé níbi tá a ti pàdé.
Bàbá yìí ká ṣe yájá ṣe lálejò.
Ṣe fẹ́ máa fọ́ sí.
Ààrẹ ṣe lálejò ni.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ìwọ náà mọ̀ páwọn àtọwọ́ darapọ̀ mọ́ yìí, wọ́n yìí sọmọ ékeré iṣẹ́. Èmi gángan lògìdán, ògìdán ọlọ́làjọ àfikánná ro kọlà sọmọ lójú lára. Tógìdán mi bá ń bú ramúramù nínú gbogbo ẹranko tó pọ̀ pa lọ́lọ́ ni.
Ògìdán!
So èèyàn kan tó ṣe ń bọ̀ àbí?
Ọkùnrin kan sí ọkùnrin kan.
Anyways, jẹ́rí pa ẹnìkejì tó ń sọ yẹn, èmi ò mọ̀ ń pa ẹ̀, tèmi lèmi mọ̀. Òun tó dẹ̀ mú mi wá, ó mọ nǹkan tí mo lè ṣe lè ṣe mú mi wá. Àná aláyé ẹ̀ ń kíra yín lẹ́ẹ̀kan ògìdán kankan. Aláyé èmi gan dúró rẹ̀, Alaska lèmi gan jẹ́. Nǹkan lè má mọ bọ́ ṣe ń kiri Alaska bẹ́ẹ̀ ṣe ń kì tí yín. Àmì gan dúró rẹ̀ o, ẹ máa gbádùn mi o, Ọlọ́run.
Ṣé o lè fàyà rọ́bọ?
Guys, what's up?
We are good. We are good, bro. You're welcome. Let's meet you and know you. Introduction, please.
Emmanuel is my name. Emir is my name. But ẹ má pè mí ní Emmanuel. Emir ní kẹ́ má pè mí. Nítorí orúkọ tí mo fúnra mi nìyẹn. Orúkọ tí gbogbo ìlú fi mọ̀ mí nìyẹn. Emir.
Emir.
Anyways, once again, Taiwo Alaka lórúkọ mi, aka Alaska.
Ẹ káàbọ̀ sáàrin wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ti sọ tẹ́lẹ̀ pé a nílò èèyàn méjì láàrin wa. Ọkàn mi sì balẹ̀ pé àwọn méjèèjì ti pé. Tá a bá ní parọ́ pẹ̀lú nǹkan tí mo wò yìí, ọkàn mi balẹ̀ pé ẹ wà capable láti ṣe gẹ́gẹ́ bí àṣẹ ilé ìbò. Ṣùgbọ́n yóò bá ní díẹ̀ ọmọkùnrin ò tó, òun gangan làwa ṣe tayọ gbogbo adigunjalè tí ń bẹ lórílẹ̀‐èdè yìí, tó jẹ́ pé kò síbikíbi tá a lè wọ̀, á lọ á sì bọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ́ ṣe bẹ̀rù, kí ẹ mọ́ fòyà, kò síbikíbi táwa yóò lè dé, pàápàá jùlọ kódà kó jẹ́ ilé ààrẹ orílẹ̀-èdè, á wọbẹ̀ á sì jáde.
Ẹ ṣé àwọn ojú ara yín ni òótọ́ ló sọ.
Bóyá jẹ́ nìyẹn. Títí wa ní pé kẹ́ ti cooperate pẹ̀lú àwa. Tẹ́ bá ti cooperate pẹ̀lú wa, ìyókù iyọ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ṣé mo lè sọ ọkàn ṣá? Ṣé rí èmi Pẹ̀lú àwọn tèmi wà pẹ̀lú tẹ́lẹ̀, logics lásán la máa ń lò. Bọ̀bẹ́ yìí ṣe ń sọ, ó dàbí pé ẹ lóògùn gan o, àbí? Yes, ó dàbí pé, yeah, ó dàbí pé ẹ lóògùn. Ṣé wàá rí iṣẹ́ kan wà nílẹ̀ tó yẹ pé mo ti máa há iṣẹ́ yẹn tipẹ́, but the only problem tí mo ní pẹ̀lú iṣẹ́ yẹn ni pé security yẹn tight jù. Bóyá báwọn ṣe sọ pé àwọn lóògùn gan, àwọn lè wọ anywhere yìí. Bóyá ká kú lọ, ká lọ bọ́ọ̀sì iṣẹ́ yẹn straight, àbí kílẹ̀ fì?
Òótọ́ lọ̀rọ̀ tó sọ, àmọ́ nǹkan tó múnú mi dùn jù láyé ni kí ọlọ́pàá àbí security ó pọ̀ níbi tí mo ti fẹ́ lọ ṣiṣẹ́, torí n lè pidán ọwọ́ mi. Èmi ògidì gangan lògìdán, ògìdán ọlọ́lá àjọ àfẹ́kànnà ọ̀rọ̀ kan là sọmọ lójú lára tó gìdán mi bá bú ramúramù nínú gbogbo ẹranko tó kù ó pa lọ́lọ́. Ká dá fún security. Á wọ bíkíbi, á sì lọ, á sì bọ̀, á sì gbà tá a fẹ́ gbà tí ó sì sẹ́ni tó lè jẹ̀ wá lọ́wọ́ ẹ̀ wò. Ọ̀wá ní security, àyànká sí security, àbí mo parọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Toro kí ní báyìí lẹ́dí ẹ̀ ń toko ìmọ̀ bọ̀.
Nísìnyí tá a ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, iṣẹ́ ti di ṣíṣe.
Tó bá ìdìwò yí ọ̀la, á wọ̀ bẹ̀rù ẹja lọ.
Yeah, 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 jambolo, jambolo. Yeah, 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 jambolo, jambolo, wọ́n ń bọ̀.
Aláì, ó dà pé èmi àti ẹnìkan la ní ìbáyìí. Àwọn people tó ń sọ̀rọ̀ ògùn yìí, ṣé are you sure they are real ṣá? Ṣé I don't know, because mi fẹ́ ká lọ lọ́bì kan kọ́ ká lọ first o, kọ́ kí yàrá lọ gáàsì wa, àbí kí ló fi?
Kí ni bàbá yẹn porúkọ rẹ̀?
Ògìdán.
Ògìdán. Kó yà dán ni o, tí ò bá dán máa dán etí ẹ̀. Wo, ó dà pé wọ́n tún close mọ́ wọn, lọ sọ fún wọn.
No, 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 èmi náà ṣe dé. Ó ṣe pé mi ò ṣe introduction, mi náà ṣe introduction.
Gbọ́ mi, mo bá ẹ ń bí ni, èmi ò like kéèyàn máa fumble. All this while wey dey talk ogun, ogun, ogun. Tí ó bá fumble, èmi máa pa o. I go kill am o.
Òun lèmi náà sọ fún ẹ, bó dà pé ọmọ ẹ̀pọ̀ ń ṣèdè, àwọn tó ń ṣèdè yẹn máa ń lóògùn gan-an, kó yá lóògùn náà ni, because ó níbi tẹ́mi sọ tí mò ń lọ yẹn, bureau de change ni o.
Kò mọ̀ mí, ó dà pé màá kọ́ introduce ara mi fún ẹ. Introduction tí mo ṣe tẹ́lẹ̀, mo purọ́ ni o. Seven ni wá ní gang tẹ́lẹ̀, mi mo pa mẹ́fà o. Mẹ́fà, èmi ni mo pa ọgbọ́n fúnra mi, kò ṣe ọlọ́pàá ló pa wọn o. Lọ sọ fún tí yóò bá lóògùn pẹ̀lú gbogbo fumble, I go kill am o.
Àlàyé kí ló ṣe ó dẹ̀ rán mi sí? Alájọ dé sí ni.
Mo sọ fún ẹ.
Yeah, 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 jambolo, jambolo. Yeah, yeah, yeah.
It's the truth, it's the truth. Mo are very, very speechless for real. Because many years tí mo ti ń rob, mo ò lọ sí operation tó wà smooth bí eléyìí. No gunshots, no killing, everything kan lọ bẹ́ẹ̀ ni. Guys, I must commend you guys. Wonderful job ní gbogbo iṣẹ́, especially Ogidan.
Ogidan.
Nice one. Nice one.
Ẹ tiẹ̀ mọ tó tẹ̀ surprise mi ni pé mi mẹ́kọ́ Ògìdán pọ̀ báyìí o. Kí ni àwọn ọmọlá ẹ gbọ́ orúkọ Ògìdán fún báyìí? Ó dẹ̀ gbé báàgì ẹ lẹ̀.
Ẹ̀rù bà ní. Ìbẹ̀rù ni.
Ó ti pẹ́, no be today.
Àṣà múra wa ń gan ni pé aláàní logic. Àṣà kan fúnra wa ń ṣẹ́ ṣe ni. Ògìdán, Ògìdán. Ọmọ tó bá pọ̀ sí pé bóyá wọ́n ní ká má fi nǹkan mi wọ̀ náà ni. Wọ́n ní ẹ̀kọ́ máa jọ́ lọ́hùn wa. Ó tọ́ ni. Àfi bí ìwọ tẹ̀ ni máa tún kí wà dáadáa. Wà dáadáa. Àṣé ọ̀nà ọ̀là báyìí wà tẹ́lẹ̀ lè mo lọ ń stress ara.
Ó mọ̀ pé mo kàn wó pé Alaska, mo kàn já, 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 já. Mo kàn, ọ̀dà mi ò fẹ́ já. Mo kàn fàdí àgbẹ̀ orí wa já síbi tó dáa. Torí eléyìí ó ti pẹ́ gan, no be today o. Tó bá ń gbọ́ lọ́wọ́ ọdán. Ọlọ́wọ́ ọdán mọ ohun tó ń ta. Ògìdán ló ń pè bẹ́ẹ̀, ó mọ ohun tó ń ṣe bó ṣe wà yẹn. Ọmọ ẹ̀ tó wà ní kákọ́sì yìí tó wà níbí ní Sàkútà wà nísinsìnyí, ọmọ ó ń kóre mọ́ra ni o. Tó o bá ti sí bí òun tó ṣì mọ́nú ni o. Gbà bẹ́ẹ̀ bóyá máa rí nìyẹn. Ọ ní ká fọwọ́ wọwọ́ ńkọ́. Ọmọ money.
Yes.
Ọmọ Emir, here where you dey.
I see am. I see am.
Na joke o, I
I see am. I see am.
Ẹ tí ì rí nǹkan kan. Mo fi dá yín lójú pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò, ẹ tí ì lè sọ bóyá dúdú ni bóyá funfun ni. Àní tẹ́ ẹ bá farabalẹ̀, àwa yìí à ń lọ ìlú ọba ìlú èbó, á lọ jalè, á kó wọn lẹ́rú, á kó wá sórílẹ̀-èdè yìí. Bá mi fi dá mi lójú, bá mi ní tó bá ṣeé ṣe fún mi, ọkọ̀ òfurufú bàálù, bá mi ní kí n jábọ́, kí n jí lódidi, pé kò sẹ́ni tó lè yírí ẹ̀ wò. Agbára yìí pọ̀. Àti lò nǹkan kan rárá nínú agbára, àti lò nǹkan kan.
Sorry, sorry. Bàálù, plane yẹn.
Bẹ́ẹ̀ ni.
Plane. Bàbá ẹ̀ ní pé o lè jí plane.
Bá mi fi dá mi lójú.
Pé o lè jí plane.
Kò sí nǹkan tí n lè jí.
Hey guys, hey guys, ẹ wá, ẹ wá o.
Ó dá lójú ni.
Ẹ má jẹ́ ká push luck iwájú. Ẹ má gbọ́ mi, èmi ò like àṣejù o. Àní sọ pé nítorí agbára láti jí plane wá sí ká wá ṣe jura wa lọ, ẹ jọ̀ọ́.
Tá a bá fẹ́ jí plane, ẹ má jẹ́ ká jí ju márùn-ún lọ. Three commercial, two private jets.
Ká dẹ̀ má ṣàṣejù ní márùn.
Ah, tá a bá fẹ́ ṣe àṣejù, a lè jí 40. No, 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 tó ní. Plane ni, plane.
Ọmọ, you never see anything. Another one still dey ground tí o ti yí ẹ. Ẹ̀míà Ibrahim, bó ṣe wà yìí lásán, ó dà ìwọ́kọ̀ lọ sí World Bank, kó lọ bó yẹ pẹ́ bẹ̀ wá, kó lógìdán lọ́wọ́, kó wá padà yẹn láàárín ìṣẹ́jú 2 lásán, gbogbo àwọn àdúgbò ní World Bank lọ.
Ara kan tí mo sọ náà nìyẹn. Plane náà tá a bá jí, òun la máa fi lọ sí World Bank. World Bank wà Switzerland. Plane náà tá a bá ti jí plane náà lè fi private jet jí.
Ó ti tán. Ẹ wo, ó dì mí lójú, ó dá lójú tá a dà, kò síbi tá a wọ̀ lẹ́yìn Elédùmarè, Olúmbíkin àtọ̀sán ìbíkin, kò tún sẹ̀dá àlàyé kankan tí ń lè fi dára tó bá wù mí.
Ẹ wo, ẹ jẹ́ ká fi irun lẹ̀, ẹ ká fi irun lẹ̀ sẹ́ni tó lè kékeré nù, iṣẹ́ tá a ṣe tá a ṣe ni.
Jàre jàre òòṣà.
Gbọ́dọ̀ bá ní sọ̀rọ̀ rẹ, pa ọmọ wọlé.
Oyè ọlọ́pàá.
Ẹja sáyé.
Ẹdún lè má mi kọ́ pọ̀ mọ́ wọlé.
Ayé láṣẹ.
Ẹjọ́ bá mi fẹsẹ̀ ọkọ̀ ṣèbí tá a bá múra ṣeré, àṣà lè ṣe àlè lógun fúnra wa. Bọ̀bọ̀, mo fẹ́ tákù bọ̀bọ̀ yìí. Nígbà tó wà ń lù yín, ṣe o máa ń ṣayé bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
O fẹ́ tákù mi.
Irọ́, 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 kò tó yẹ, kò tó yẹ.
Wá
Ọ̀sàdúpẹ́, àṣẹ ti wá láti ọ̀dọ̀ IG lókè wípé tí a bá wá àwọn ògùn jáde within 48 hours, aṣọ abọ́ lọ́rùn mi.
48 hours.
Yes.
How?
Ṣó dẹ̀ mọ̀ túmọ̀ yẹn? Káṣọ wa tó bọ́ lọ́rùn tèmi, aṣọ àti ọkọ̀ bọ́ lọ́rùn tí inú màá tún wá sí ní maximum prison. You know what? Officer Joshua, ẹ lọ pe àwọn colleagues yín, kẹ bára yín sọ èyí tó ń jó tọrọ. Mo fún yín ní 48 hours kẹ gbọ́n àwọn bọ̀bọ̀ ìjáde, otherwise.
Manager.
Yeah, sure.
Mo fẹ́ kó lọ bá mi raise owó fún election tá a fẹ́ ṣe.
Like how much cash do you need?
Bí ₦50 million.
All right, màá bá yín arrange it.
That's good of you. Bí time ló fi ìpọ̀ máa ti wà available?
Ẹ̀yin tẹ́yìn bá ti ready, ẹ kàn call mi, màá bá yín ti arrange, màá arrange ẹ lẹ̀, ẹ kàn call mi, màá gbé wá.
Maybe in 2, 3 days time.
No problem.
Okay. I trust you. And again, mo fẹ́ kó bá ń ṣe transfer sí dollar account mi. Mo pé náírà máa ń wúwo láti máa fáwọn èèyàn tí election bá ti bẹ̀rẹ̀.
That's true, yes, sir.
So máa prefer in dollars, right?
All right, sir.
Okay, má pẹ́ o.
Okay.
All right. Ṣé o dẹ̀ ti rí àwọn tí mo rán sọ?
I've seen everything. Thank you, sir.
Ọlátúnjí ọmọ Ṣùbọ̀mí o, Ọlátúnjí ọmọ Ṣùbọ̀mí o, Ọlátúnjí ọmọ Ṣùbọ̀mí o. Ọ̀kàrẹ̀ agẹ́rẹ́ bí àwọn òde ìtòlú àjàǹbìtì àwọn òlú ọ̀hánrán gíyan yewé jimọ̀ àwa pàdó ìgbín lọ́mọ arẹ́tẹ̀ mọ́rí, ejò lọ́mọ arígbọ̀n falẹ̀. Èmi ò mọ bí àgbààgbà wọ̀nyí ti mẹ́sẹ̀ wá bọ̀rọ̀. Wọ́n mọ̀kùdé gbẹ̀nú, wọ́n mẹ́sẹ̀ péjọ, wọ́n méṣù kàn bí àlè, kàn bí àlè, kàn bí àlè. Àlè tètè mọ̀ mọ́rọ̀gùn rẹ̀ rẹ́ gúnmọ́gúnmọ́. Àpọ́nkẹ́ tarísí tarísí àwọlé alára ògbìngbìn inú màrín gbingbin màrín gbingbin màrín gbingbin àwọ̀ òkè jèrò. Ẹnu awo lọ̀rọ̀, ẹnu awo làṣẹ, bí bá balẹ̀ ṣiṣẹ́ níṣẹ́. Bí ẹ bá balálàdé Ọ̀yọ́, wọ́n ní orúkọ kígba ọmọ ẹ̀ máa lù lọ gẹ́gẹ́ bí ẹyẹ. Ó fo tí ọ̀tún gbẹ́bọ, ó fi tòsì gbọ́nù. Ìgbà tí gba ọmọ ẹ̀ nù lọ gẹ́gẹ́ bí ẹyẹ, ó ní òsáláwo ńlẹ̀ yìí mọ́ná. Wọ́n ní tarúkú láwo òtarúkú, babaláwo ni wọ́n ń ṣe. Ìtarùkù láwo òtarùkù, babaláwo ni wọ́n ń ṣe. Rùkùrùkù tátátá, babaláwo ni wọ́n ń ṣe. Bí ọmọ balálàdé Ọ̀yọ́ lọ́jọ́ tí gba ọmọ ẹ̀ nù lọ gẹ́gẹ́ bí ẹyẹ. Ìgbàrú lá o, ìgbàrú kan bá a bá wáyé ẹni ànígbà. Ọlátúnjí ọmọ Ṣùpòmí, ìwọ ti nígbà re. Ikú kíkú kì í porógbó, igede kígede kì í pọ̀ gẹ̀dẹ̀ odò, àìráká ìrá kì í pàjà ìdán. Ẹyẹ tó bá gbójúlé kùkọ̀ ló máa jẹ́. Ẹ ìwọ ti dọmọ ayé lónìí o, ò ní bá wọn rámáyé lára. O ti gbé mọ́mì, ó da ní kíní kù, ọ̀dọ́kùnrin ogun, ọ̀dọ́kùnrin kọ̀rọ̀pọ̀tọ̀ kọ̀rọ̀pọ̀tọ̀ lórí odó. Gbogbo ẹnikẹ́ni tó bá ro ikú rò ọ́, kó máa bájà alẹ̀ lọ. Bọ́ ti jẹ́nu, eléyìí tó o bá sọ sókè òní kájí, eléyìí tó o bá fọ̀ yóò kún fún, ẹni tó o bá ní kó kú yóò kú, ẹni tó o bá ní kó yè kó yè, ẹni tó o bá ṣépè fún yóò mú. Àṣẹ ti dẹnu ẹ. Àṣẹ mọ́nàmọ́ná ń bẹ lẹ́nu ọ̀ká, àṣẹ wòròwòrò ń bẹ lẹ́nu eré, àṣẹ wàràwàrà ń bẹ lẹ́nu làkọ̀ṣẹ. Bí pẹpẹrẹ bá balẹ̀ àṣẹ. Bí ẹgbẹ́ tó sunkún aláìláṣẹ lẹ́nu, iná ń dá o.
Sì ń gbà ẹnu awore làṣẹ wà, àṣẹ ti dẹnu ẹ̀. Ó ní nínú ó yá gbà kọ́ sẹ́nu dé, sẹ́nu dé, kọ́ sẹ́nu dé. Ọ̀kárẹ̀, ọ̀kárẹ̀, ọ̀kárẹ̀. Ojú àṣà ò. Ọkùnrin dé, ọkùnrin dé, ọkùnrin dé, ọ̀tọ̀ làákánù. Láti bí irun orí rẹ tó fi dé ìkọ́nà ẹsẹ̀, agbára ti wọbẹ̀, ó sì ti débẹ̀ jókòó sí, kò ní kú òun láéláé, ó ti jẹ́nu. Àmọ́ o, Ọlátúnjí, kọ́ wa gbọ́ kìlọ̀ o, torí léèyàn bá ti ṣe bí wọ́n ti ń ṣe, ó di dandan kó rí bó ti yẹ kó rí. Àsìkò tá à ń ṣe ètò agbára fún ọ yìí, ọ gbọ́dọ̀ bóbìnrin lásìpọ̀, ọ gbọ́dọ̀ fìkálò túrúpọn o, ọ gbọ́dọ̀ síjú ẹ̀ wo olówó gbogbo ọgbọ́ ìyún báwọn. Ẹlẹ́ẹ̀kejì, ọ gbọ́dọ̀ jẹun abẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ tọ́ọ̀ bá ti jẹun abẹ̀jẹ̀, tọ́ọ̀ sì síjú wo lógòmùgbòmù títí dìgbà tí láyọ̀ mẹ́rin àbìrù tẹ́rẹ́ táwọn ayé yóò fi yọ̀ǹda fún ọ, ọ̀pọ̀ egede nù, ó sì ti fi gbọ̀rọ̀ jẹ̀ka pẹ̀lú báyìí.
Hello? Yes, a ti wà lóòótọ́ yẹn sìn. Àwọn méjèèjì náà ni. Kò pẹ́ ta débẹ̀ ń sìn. Ẹ wò, ẹ má pẹ́ o, ó sáré lọ sísàlẹ̀, ó lọ get nǹkan sìn. Ṣó yẹn bẹ́ẹ̀? Yeah, ẹ má pẹ́, ẹ má pẹ́. Màá text address sí yín sìn sìn. Ṣó yẹn?
Yeah. No, now, ṣáà sọ fún ẹ. Okay. Nice one, nice one. Yeah, okay, ó lè pé, ó lè pé. Máa pè padà. Ta ló send address bí sí tó hàn lórí fóònù?
Sorry.
Ta ló send address bí sí tó hàn lórí fóònù ẹ?
I'm sorry. I'm sorry.
Informant.
Mo ń ṣe format.
You're a police informant.
No.
Ṣọlọ́pàá ni ẹ́?
No. I'm sorry.
Informant ọlọ́pàá ni ẹ́?
I'm sorry. I'm sorry. I'm really very sorry.
O send address ibi tèmi wà fún ọlọ́pàá. Òun rẹ̀ tó hàn lórí fóònù ẹ.
I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. Sorry. I'm sorry.
Hello, àbúrò. Àwọn guest yín tó wà ní room 24, ṣé wọ́n ṣì wà ńbẹ̀?
Wọ́n ṣì wà ńbẹ̀. Ṣé kò sí?
Oh, sorry. We're from Area M Police Station. Wọ́n mọ̀ pàǹbọ̀.
Okay.
All right. Can you leave us there?
No problem.
Okay. After you. Lọ́mú tí mo ṣe bá sọ̀rọ̀ nísinsìnyí. What happened?
My goodness.
Receptionist. Èèyàn méjì ló wà nínú room yìí. How come tí gé èyí kú sínú ilé? Ẹnì kejì gba reception kọjá ẹ̀dẹ̀ lẹ́ẹ̀rí. How?
Kò yé mi mà, mi kúrò ní reception látàárọ̀, anybody ò dẹ̀ kọjá. Ó yà mí lọ lẹ́nu mà.
I can't believe this.
Receptionist, o máa ní láti tẹ̀lé wa dé station. Now, and you, make arrangement to evacuate the corpse. Let's go.
Yeah, my baby.
Jẹ́ ká lọ sókè, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ah, no, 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 mo busy pẹ̀lú nǹkan tí mo ń ka ẹ̀. Mo fẹ́ fi ìwé ìṣe course kékeré kan.
Mi tiẹ̀ lọ sókè, jẹ́ ká gbẹ́sẹ̀ sílẹ̀.
What are you trying to do?
Let's go upstairs. I want to talk to you.
I said I'm busy. I'm coming.
Which one is you are busy? Anyway, I want you.
Want me?
Yes.
I'm not in the mood, please.
Ah, èwo ni you are not in the mood bẹ́ẹ̀? Ah, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
I said I'm not in the mood. Ó ṣàì pé mo ṣe nǹkan tó wà important lọ́wọ́.
Kí ló wà important? What is important? I'm more important than this.
I know.
Okay. O ti ń ṣe ṣìnà àbí? O ti ń ṣe ṣekúṣe ń ta àbí?
Báwo ló ṣe ń ṣe báyìí? Ẹ̀yin obìnrin ṣe máa ń get it twisted báyìí. Ibú náà ló sọ̀rọ̀ bàbá fún mi. Ọ̀dọ̀ bàbá tí mo lọ, àwọn nǹkan tí wọ́n dẹ̀ ṣe fún mi, wọ́n ní for now kí n má sún mọ́ obìnrin. Ee, káwọn nǹkan yẹn dẹ̀ lè ṣe dáadáa, wọn náà mogun tá à ń jà lọ́wọ́.
Èmi wà lọ obìnrin. Ìyàwó ilé ẹ̀ ni mí.
What is the exception?
Which one is exception? Ah, ìyàwó ilé ẹ̀ ni mí. Ah, and I want to small you mi o, kò sí nǹkan tó kàn mí. Ah, kí ni?
Do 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 do. Ṣé àsìkò tí mo wà yìí, ó yẹ kọ́rọ̀ mi yé ẹ. You get it?
No, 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 mi get it.
No, no. If you don't get it, forget about
No, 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 mi get it. Mi tiẹ̀ get it rárá. Let's.
Ẹ ṣọwẹ́ ṣọwẹ́ ẹ tẹ́lẹ̀ ìwọ ìwọ ẹ ìwọ Ògìdán ìwọ Ògìdán ìwọ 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 Ògìdán ẹ ìwọ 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 Ògìdán ìwọ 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 Ògìdán ìwọ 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 Ògìdán èmi àti èmi ìwọ ìwọ tó bẹ́ẹ̀ ìwọ ìwọ Ògìdán èmi. Bàbá, bí mo ṣe lálá yẹn gẹ́rẹ́ nìyẹn. Nígbà tí màá fi jí gbé báyìí, para ṣe fún mi tó, ẹ má jẹ́ ń tàn yín, gbogbo abẹ́ mi báyìí omi ti rẹwẹ́.
Ah. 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 Àwọn ọmọdé yìí má ti rìn jìnnà kẹ.
Ẹ ti mọ ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Ọwọ́jà àwọn tún ti dọ́dọ̀ ajogun àwọn.
Àjò wọ́.
Bẹ́ẹ̀ ni, ẹbọra ńlá ni àgbákò ẹbọra. Àwọn wọn máa ń bagbára jẹ́ lójú àlá lára èèyàn.
Àwọn fẹ́ bà wọn agbára ara mi jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àmọ́ kò séwu kankan, má bẹ̀rù o. Àwa náà pọ̀ sókè rájà ni.
Bàbá, ewu wà. Ẹ dákun bàbá.
Ifá ní ọ̀sá kọ́ran, orin kọ́ran. Ìrìn kọ́ran kọ́ran nìrìn ẹkùn. Adé abọ́gbọ̀lọ́jọ àgùntàn tí bẹ́kùn ṣọ̀tá. Ọ̀gbọ̀lọ́jọ àgùntàn tí bẹ́kùn ṣọ̀tá. Ọjọ́ pé tá a ṣera wa túyàtúyà. Mo sọ fún ọ pọ́jọ́ pé tá a ṣera wa túyàtúyà. Ìwọ fọkàn rẹ balẹ̀.
Ẹ yá, ẹ já ṣe túyàtúyà ẹ jọ. Mi lè wait. Ó tó tún fi wá sójú àlá mi, pressure tí ń wà nìyẹn. Tó ti wá mi wá, àní ó di báyìí. Mi mọ nǹkan tí máa ṣe jìnnìjìnnì bò mí.
Fọkàn rẹ balẹ̀.
Mo ní láti apprehend Ògìdán bàbá. I need to bring them to justice.
Fọkàn rẹ balẹ̀.
Dayọ̀, oníkangun nìkangun, akúwarapá ló kángun sọ̀rọ̀. Ìwọ súnmọ́ mi jẹ́ anybody lọ lọ́fíìsì. Ọ̀rọ̀ mi dẹ̀ yí ẹ orínú oríta. Ó mọ bí mo ṣe lóyà sí career mi tó. Ó mọ bí mo ṣe lóyà sí country mi tó. And all the time, I work seriously to discharge my duty. But look at what happened. Ńṣe ló dàbí àgọ́rọ́dì orínú ó tún ríta. Ìdí nìyí tí mo ṣe fẹ́ bẹ́ẹ̀ sọ tí mo fẹ́ sọ ẹ̀ torí wípé kò sí ẹni tí ọ̀rọ̀ mi lè yé bí ìwọ. Please, mo fẹ́ kó farabalẹ̀ kọ́rọ̀ mi lè yé ẹ dáadáa. What I'm about to tell you to police force is a crime, a serious one. But láàrin èmi àti ẹ, á yí ẹ pé torí ìlọsíwájú ni nígbà tọ́rọ̀ yẹn bá ṣẹlẹ̀ tán. Any detail tó bá ní ṣe pẹ̀lú Ògìdán, any crime situation tẹ́ bá ti ń attend sí, tẹ́ bá ti rí pé ó ti ń lómi nínú, ó ti ń lágbára jù, please, I want you to be updating me. Mo fẹ́ kó máa fún mi ní info nítorí pé àwọn tí mo torí ẹ̀ ń jìyà tí mo ń jẹ lọ́wọ́ ẹ̀, I want to bring them to book. I want to bring justice to this. Yorùbá ní pé tọmọdé bá ṣubú á wo wájú, tẹ́gbà bá ṣubú ẹ̀yìn ló máa wò. I don't want this problem to fall me. And now tí mo bá ṣubú, mo fẹ́ gbàbẹ̀ dìde. Please give me the chance to redeem this mistake. Please. Ó wù mí kí n ṣe make sure pé bringing these people to justice kò ṣẹ̀yìn mi.
Ó wù mí kí n ṣiṣẹ́ mi even while I'm not being paid. I still want to work. Jọ̀ọ́, bá mi gbé yẹ̀wò kó jọ kó ṣe fún mi. Please.
You know, bóyá tí n bá gbọ́ ọ̀rọ̀ yín dáadáa, anything tó bá ti ń ṣẹlẹ̀ nípa Ògìdán
ní ọ́fíìsì
àbí anything ní ọ́fíìsì, I should be telling you, right?
Please, please. Ah, fún ìlọsíwájú mi, fún way forward mi. You of all people know I will never be a betrayer, and you know how much ló ṣe ń wù mí láti ṣe ojúṣe mi for my country. Please.
But you are on suspension.
And that is why I'm asking for this. Tí mi bá sí suspension, for crying out loud, I will be the leader of the team. Kó má bàa wá di pé nǹkan tó gbé mi ṣubú yẹn ó wá padà borí mi. That is why I'm pleading for this opportunity. Please.
Okay. All right. For now, mo ti gbọ́. But let's see how it goes.
Thank you. Kí ló máa mú?
Oh, bóyá kó fún mi ní stout o, bàbá dúdú.
Bá.
Mo kí gbogbo ilé.
Ilé ń jẹ́ o.
Iṣẹ́ Honorable Agbájé ni mo mú wá. Honorable Agbájé tí gbogbo wa mọ̀. Informant mi sọ fún mi pé in the next 2 days, Agbájé expect 50 million kan.
50 million?
Naira.
Ẹ jẹ́ àlọ́ gbà.
Tó fẹ́ lò as part of his re-election fún campaign. That money is ours. Mo fẹ́ ká gbowó yẹn.
Of course, of course.
Ẹ sorry, excuse me, Emir. Báwo ni information ṣe máa dọ́wọ́ wa?
No, information tá a máa ṣe lọ for operation yẹn, it's easy. Ma text everything sí phone everybody, you understand?
Kò sí big deal, ṣe bó gidàn, ẹ má ló gidàn. Ó jẹ́ owó wa ni.
Ẹ tí ẹ fọkàn balẹ̀, iṣẹ́ ti di ṣíṣe àdúgbò ọ̀rẹ́ mi.
Ó yẹ wí tẹ̀lé mi, ẹ sọ pé a ti gbà.
A ti gbà. A ti gbà. A ti gbà.
A ti gbà, wọ́n ti kó polówó.
Ẹjọ́ ṣe rí bọ̀bọ̀ ìta bá gbà tán sẹ́. Ó dà pé o ti ń gbádùn Èkó ìjù o, kí ló ń ṣe ẹ́?
Àlàyé wa Ṣọ́bí sórí mẹ́jà ni.
Ṣé ìlú yín tó gbádùn ẹ̀ tẹ́lẹ̀? Wọ́n bí sórí mẹ́jà. Alẹ́ mi bí pé gbà tó wà á lù ú iṣẹ́ tí ó máa ń jayé
Tí ẹ dúró, sósì ní àlàyé.
Ó sì gbowó.
Só ní àlàyé.
Òbí má máa fògùn ṣàkárà mẹ́.
Só lẹ́mìí rẹ Só lẹ́mìí Só lẹ́mìí rẹ
Ní sùúrù, ẹ̀yin kò gùn wá. Àwọn tó kó ikó pàdé yín. lò.
Tó bá lẹ́mìí rẹ lò wó.
Oògùn náà ni, oògùn náà ni.
How are you? Oh, ṣé 50 million ló wà níbẹ̀, right? Go and sit down. Let me call your manager. Yeah, hello? Yeah, well, in fact, wọ́n ti wà níbí. Yeah, mo ti receive ẹ̀ lọ́wọ́ wọn. Ah, what do you mean? Ó ṣẹ̀ṣẹ̀ ń pò wá fún mi now. 50 million lọ́pẹ́. That is not a problem. All right. Don't worry, I will see you later. Oshe. Okay, take care of yourself. Bye. Ẹ wo, ẹ̀yin lè máa lọ.
Ògìdán ò ṣe é pa o, ògìdán ò ṣe é jẹ.
How dare you? How dare you barge into my office like that?
Are you guys okay at all? Aláyé fara balẹ̀, kí ló ṣe ẹ́? Ṣé o ti kú rí ni? Orí wa báyìí náà òdẹ̀ tó sì fẹ́ máa spa, kí ló ṣe ẹ́ fi yẹn lẹ̀? Ta ni wọ́n gan-an?
You must be mad.
Honorable Agbájé, ọmọ Ọyọ lógì tó di honorable. Àwa mọ story ẹ̀, ògì lọ́ fi tó ẹ̀, kò ń ṣẹ́jú ẹ̀. O ti wá dàgbà ń sìn, agbára ẹ ló fi mu custard, wá bí ipò ti arrive. No problem, àwọn ò ní problem pẹ̀lú ẹ tó rà mọ́ ipò busy.
Ẹ̀wà kí ni máa yìí, kí ló gbé mi ojú ẹ̀ ara ló fi ń ṣe báyìí?
A busy gan, that is what we came for. Fún wa ní owó yẹn tó fẹ́ fi ṣe re-election campaign. Gbowó fáwa, àwa dẹ̀ sọ fọ́wọn èèyàn kó dìbò fún ẹ.
Àwọn campaign fún ẹ, ó ti tán.
You all are mad. You are mad.
We are not mad.
We are crazy.
Crazy.
Oh. Àdìgbò tó kú wàtá kúrò mi.
Olórí.
Wọ́n ní ẹni tó bá dárí sapá pa. Ẹni tó bá dárí sọ̀rọ̀ kó ìrókò àkó.
Ṣé ìrókò ni wọ́n ni?
Ẹni tó bá dárí sàpáta.
Níwájú tèmi ògìdán lọ́la jù, àgbẹ̀kẹ́lẹ́ ọkọlà lọ́mọ lójú lára lọ́wọ́ kò sì ní dáa fún ọ.
Kò ní dáa fún yàrá já ẹ. You the little rat. Ìwọ ṣó mọ̀ pé ajá tó bá wọlé tẹkùn dandan ni kò fẹ́ jẹ̀wẹ̀? You all came into my office with these toy guns. Ẹ wá threaten me. I will deal with you. Ẹ ní lọ, ẹ ní lọ láì fẹ́ jẹ̀wẹ̀.
Ajẹ́kọ̀ọ́ sẹ́kù sí lónìí.
Kò ní dáa fún yàrá yá ẹ.
Ìyí tá a wí fún gbọ́dọ̀ gbọ́ngbọ́n.
Ìwọ.
Ìyí tá a wí fún gbàlọ́ gbàǹgbà. Ọjọ́ tí làkọ̀sẹ̀ bá kọlà ní dénú ọmọ.
Ó lè ṣubú, aṣọ tí ẹ lè ṣubú. Ó tí ẹ lè wù. Ayé ò ní dá.
Ògìdán ó ń bọ̀ lọ́nà sẹ́ yàgò fún. Ògìdán ó ń bọ̀ lọ́nà sẹ́ yàgò fún.
Rọmọ fẹ́ ká kó lọ club lẹ́yìn kọ́ ṣayé. Ọba ń club lọ́rùn olè kọ́ wọn.
Ẹrù ṣé ojú rẹ̀. Ògìdán ó ń bọ̀ lọ́nà sẹ́ yàgò fún. Ògìdán ó ń bọ̀ lọ́nà sẹ́ yàgò fún.
Hello? Táílè.
Ẹ̀mí àwòyá wèrè ni. Alaska ló sọ̀rọ̀, ṣó ní nọ́mbà mi mọ́ ni?
Alaska, kí ló ń ṣẹlẹ̀?
Mo wà pa. Ẹ mo fẹ́ jẹ́ àríra o.
Ríra bíi ti báwo, ṣé ò sí?
Ẹ̀mí àṣé mo lè rí ẹ mọ́ ni?
Ọ̀gá, a lè ríra o, a lè ríra bó ṣe wà ń sìn, a lè ríra. Ọlọ́pàá ti gbé yóbó, ọlọ́pàá ti gbé wàdádà. Kí là ń ríra fún? Ó ti di all man for himself.
Ẹ̀mí àkílẹ̀ ó ṣẹlẹ̀ náà, ṣé mi àti ò lè ríra? Tọ́lọ́pàá bá mú àwọn yẹn kọ́, ṣé yẹn èmi ọlọ́pàá ni? Àbí wọ ọlọ́pàá wọ́n fẹ́ mímì àbẹ́mi fẹ́ mú wọ ni?
Nǹkan tí mò ń tẹ́ láì sọ nípa Alaska, a lè ríra. I no fit see you, rí ẹ bí ti báwo. Ó ti di all man for himself, kó kúrò l'Alaska kó wọ Chicago gan. Wọ ọ̀gá, má pè láyé mọ́, mo mọ̀ ẹ́. I no know you, abeg.
Ah, wèrè kọ̀tà àgọ́ ní ṣá.
Move. Move.
Mr. Man, hands up. Your game is up.
Alágbára ẹ ò ẹ rọra o, ẹ fẹ́ sọ.
Move.
Kí ló ṣẹlẹ̀? Mo lọ sáìtì ni o.
Ẹ rọra o, ẹ fẹ́ sọ ṣe. Ohun ó bá ṣe lónìí o.
Under arrest.
Ìtàn ni bó.
Emir.
Alágbára ẹ ò ẹ rọra o.
Nowhere to run to, nowhere to hide. This is the end of the road. Move it.
I say move. Dwayne, I'll blow your head.
This way. Move it.
Ọlọ́pàá ṣáà lè settle ní ṣáà lè.
Emir, mi láì kó jẹ́ kí n fi kíní design ẹ, you know me, I don't joke. Move it now! Emir!
This way.
Emir!
This way.
One word and you are dead.
Move, move it.
Emir.
Ṣáà lè sọ̀rọ̀. Ojú ń lọ lójú ṣàánú.
Emir.
Move it.
Yeah, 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 jambolo, jambolo. Yeah, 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 jambolo, jambolo, wọ́n ń bọ̀. Yeah, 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 jambolo, jambolo.
Ògìdán, jáde. Kí ló ṣẹlẹ̀? Báwo ọlọ́pàá ṣe mọ̀ pa àṣìṣe níbi tá a ti gbé ṣiṣẹ́?
Kò yé mi náà. Kò yé mi, mi understand ah. Kò yé mi.
Kò yé mi náà. Jàre.
Ẹ sì wá ń ṣèyàn bí ọkà. Ọ̀dàlẹ̀ rèé.
Ọ̀dàlẹ̀ bíi ti báwo?
How come?
Mi ò ṣọ̀dàlẹ̀.
Níwájú tèmi, èmi mọ̀ ọ́, èmi Ògìdán ọlọ́lá jù àfẹ́kànnà ọ̀rọ̀ kọlà sọmọ lójú lára. Tọrọ pé màá wá sí ìsìnkú àwọn ọlọ́pàá tẹ́lọ̀ rẹ̀ gbé àlàáfíà àti ẹ̀mí àlẹ́.
Òdè tí wàá mọ̀ náà nìyẹn náà. Ẹ́ ó ti mọ̀ nìyẹn. Akọni, ìwọ ń pè mí lọ́dàlẹ̀. Akọni ń pè mí lọ́dàlẹ̀. Tá lọ dàlẹ̀ inú àwọn méjèèjì? Ẹ̀yin wòye lọ́dàlẹ̀. Ẹ̀yin. Abẹ́rẹ́ bóyá mi ò mọ nǹkan tẹ́ fi ṣe agbára tí wọ́n fi ń jógìdán tí wọ́n lò fi ń jẹ́jà rere. Ṣé kò kí ń ṣe ọkàn ìyàwó mi lẹ́nu? Ọkàn ọmọ Olúwa olólùfẹ́ mi lẹ́nu òun lẹ́ pa ẹ̀ tún wá pa lásán. Doyin ẹ̀ bá láṣepọ̀ ẹ̀ pa. A lè fẹ́ kí n dáríjì yín kí n máa bá yín jẹ kí n máa bá yín mu.
Ògún làwọn ni gbẹgbẹgbẹ rẹ dákẹ́. Tí bá tẹ̀ wá tó máa bá alákùnbà bá rẹ gan tí wọ́n fi sọ ògùn tẹ́rù rẹ náà bá mi ni.
Àbí ìgbà tẹ̀ wá tí wọ́n padà kí ló fẹ́ ṣe?
Obi jẹ́ ń sọ fún ẹ. Jẹ́ ń sọ fún èrè kọjá láti balẹ̀ tó ṣú. Ẹ wo ibi tàwa yìí, ẹ má ṣe wèrè o. Ọlọ́pàá ti wà ń bí báyìí.
Yá níwájú tèmi, ògùn ó fẹ́ jẹ̀rẹ̀ wẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́wọ́ inú mi máa ń dùn kí n máa fojú ọlọ́pàá àkútúkù rẹ lọ́nà ọ̀run.
Ọmọ àlè ọ̀dàlẹ̀. Ìwọ tún ní ilẹ̀ mọ́ lónìí.
Ògìdán, orí mi ò rí kú. Ògìdán, orí mi ò rárùn. Wòkè kó wọlẹ̀. Èmi lọ́wọ́ yìí mọ́.
Ká dá fún bàbá rẹ.
Bẹ́ẹ̀ ni.
Èmi.
Ká dá fún babaláku babaláku bàbá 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 rẹ lọ́nà ọ̀run.
Ẹ wo, ẹ má rò pé bíi ti tẹ́lẹ̀ o. Mo fẹ́ fún yín láyè láti dọ̀la. Irú àwọn lẹ ti máa lò ó. Ṣùgbọ́n báyìí, Ògìdán, ẹ kó bọ̀ wọ yín lẹ̀ nítorí pé omi ti tán lẹ́yìn ẹja.
Sọ ti gbàgbé ni. Pípa lọ́gìdì gbà ní mí lálẹ́ odò.
Bẹ́ẹ̀ni.
Tí ò sí tírù rẹ fẹ́ fi mí ṣe.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Èmi mọ̀ pé tọmọdé ò bá tí ì débi ẹ̀rù, ẹ̀rù ò ní bà.
Padà! Ẹ̀rù bíi bó o, àwọn kọ́kọ́ lẹ̀rù, ẹ̀rù kọ́kọ́ ni wá, mo nú mi lẹ̀rù ń gbé.
Ògìdán! Ògìdán! Ilẹ̀ mọ́ bá yín lẹ́nìí, ẹ wo kẹ̀kẹ́ wọlé, sọ́nà mọ́.
Padà! Tá a bá ní àmọ́nì, ọ̀la láàmú.
Dàbí bá lu afẹ́.
Yeah, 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 jambolo, jambolo. Yeah, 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 jambolo, jambolo, wọ́n ń bọ̀.
Èmi anífáríkùn mi kí Ògìdán, ó ti ṣe tipẹ́, àmì eléyìí òun là ṣe mọ́ nítorí pé kí ni Ògìdán o, ilẹ̀ ilẹ̀ ọgbọ́n bágbà yìí bá gbé wọn lọ, ẹ̀fúùfùlẹ̀ bá gbé wọn bọ̀, ilẹ̀ kó mi kojú ọ̀run, ó yá ẹ̀jẹ̀ máa gbé wọn bọ̀. Ọ̀gẹ́ làgẹ̀wọ́ tó pọ̀ lẹ́yìn. Ògìdán o, padà sí.
Ta ló ṣe fún ọ?
Ògìdán. Ẹ ní sùúrù, ẹ fi wọ́n lẹ̀, ẹ mọ̀ pé omi ti tán lẹ́yìn ẹja. Bágbọ́n bá pepo apá torótoró, bẹ́ẹ̀bì tí bá pepo apá tiyètiyè, ó yá Ògìdán, ẹ dá tọwọ́ yín lẹ̀.
Àdá fún bàbá rẹ̀. Ó dáa náà, mo ní farapamọ́ fún ọ tẹ́lẹ̀ ní kò lè pẹ́ láyé, àmọ́ ní ìsìn tó o ti kọjá àyè rẹ̀.
Èmi mo gbé fámì, mo dẹrù jẹ̀jẹ̀, mo dé gbòòrò, mo ṣẹ́wó, mo dágbére méjì ayé òun ọ̀run, wọ́n ní gbọ́lọkùnrin wà, mo lé mi nìkan ni mo kù. Ó yá Ògìdán, omi ti tán lẹ́yìn ẹja. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín, má rú lóògùn ẹrù, bí èbó aláwọ̀ fún bá rù, ọrùn ó wọ̀. Ògìdán o, Ògìdán o, èmi anífáríkùn mi kí mo wọ́n lùgbọ́, mo dán lùgbọ́, mo dẹ́gbẹ̀rẹ́ méjì ayé òun ọ̀run, wọn lọ́kùnrin àmúlẹ̀ mi nìkan ni mo kù nulẹ̀.
Kùtù ọwọ́ rẹ̀.
Ògìdán o, kùtù ọwọ́ ẹ gbà, ẹ jẹ́ mọ́ bọ̀ wá. Orò gbé wọn, ilẹ̀ mú wọn, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú, àbá mú. Ògìdán o, òpin dé. Mo sọ fún yín tẹ́lẹ̀, mo sọ wípé ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan ni tó lóhun. Èmi anífáríkùn mi kí. Guys, ẹ park òkú wọn. Oya, to the station.
Yeah. Ògìdán dé, akọni ẹ̀rù. Ta ló lè Kojú ẹ̀. Ògìdán ò ṣe é pa o. Ògìdán ò ṣe é jẹ. Ògìdán ò ṣe é pa o. Ògìdán ò ṣe é jẹ. Tó bá dé bìlà lọ́nà. Ògìdán ò ṣe é jẹ. Alágbára kéékèèké ẹ yàgò lọ́nà fún sẹ́. Ògìdán ò ṣe é jẹ. Tó bá dé o, ẹ yàgò lọ́nà fún sẹ́. Ògìdán ò ṣe é jẹ. Ó dé akọni ẹrù. Ta ló lè mí kùkùté? Ẹni mí kùkùté ara ẹ̀ ló mí. Ògìdán akọni òkè, ògìdán akọni ilẹ̀,